نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا، وبعد، فاتقوا الله عباد الله. Kò sí tàbí ṣùgbọ́n ìdẹ̀ra ńlá ọ̀nà lólu ẹlẹ́dàá wa iná ló ṣe fún wa nígbà tó ṣe wá ní mùsùlùmí. Ìdẹ̀ra tó kọjá gbogbo ìdẹ̀ra, ìdẹ̀ra tí ò ṣe fowó rà, ó kọjá pé mo lówó, ó kọjá pé mo lọ́lá, ó kọjá pé mo nípò. Nítorí pé ìdẹ̀ra ẹ̀sìn Islam, ẹni tó bá wọlé ẹlẹ́dàá wa, àwọn nìkan ló máa ń ṣe fún. Faman yuridillahu an yahdiya yashrah sadrahu lil Islam wa man yurid an yudilla yaj'al sadrahu dayyiqan harajan ka'annama yas'adu fi as-sama'. Abẹ́ Allahu azza wa jal, ìdẹ̀ra ẹ̀sìn Islam náà, Olúwa kó jẹ́ kó bá wa sàárè. Olúwa ẹlẹ́dàá kó gbé wa dìde lọ́jọ́ gbẹ̀ndà kìyàmà ní ìdìde àwọn mùsùlùmí, àwọn ẹni tí ó jèrè, àwọn ẹni tí ó wà lìjánà. Lábẹ́ ìdẹ̀ra ẹ̀sìn Islam iná láti láǹfààní láti máa ṣe ọlọ́kan ọ̀jọ̀kan àjọsìn eléyìí tó lọ ẹlẹ́dàá wa tó fi rán nàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam sí wa, eléyìí tó ṣe pé nínú rẹ̀ òun náà ni siyamu Ramadan. Ìdẹ̀ra ńlá ni siyamu Ramadan. Olúwa ẹlẹ́dàá wa ti síwájú serú rẹ̀ lọ́ranyàn lórí àwọn ẹni tó síwájú wa, ó tún wá sí lọ́ranyàn lórí tiwa náà, kálíbà jẹ́ni tí wọ́n máa páyà Allah. Olúwa ẹlẹ́dàá wa tó ṣe léyìí fún wa, tó mú kémi pẹ̀lú rẹ kájọ́ kan nínú ẹni tó jẹ́ pé, kájọ́ kan nínú ẹni tó kẹ́nu ró, tó kára ró láti ṣe ń tó lùwà pè ní siyam. Àbí Allahu azza wa jal, gbogbo ìkẹ́nuró wa, Olúwa kó gbà lẹ́sìn lọ́dọ̀ wa. Gbogbo ìdúró wa eléyìí tá a dúró lóru Ramadan láti jọ́sìn fún Allah, Olúwa kó dákun kó gbà lẹ́sìn lọ́dọ̀ wa. Àtúbẹ̀ Allahu azza wa jal kó dákun oore tí máa ṣe fáwọn ẹrú nínú oṣù Ramadan, pé máa bọ́kùn náà kúrò lọ́rùn àwọn kan tí wọn ò ní jọ́ máa ná má. Olúwa kó jẹ́ jásí kó ti ṣerú rẹ̀ fáwa náà. Olúwa ẹlẹ́dàá wa ó ṣe wá lọ́kan nínú àwọn ẹni tí ò ṣe wàhálà dànù lásán, eléyìí tá a fara ṣe, eléyìí tá a fi dúkìá ṣe. Olúwa ẹlẹ́dàá wa já bẹ́sàn rẹ̀ níbi tí ó ti jẹ́ ká lágbèéga kárọ́nà wàlìjánà tó bá di lọ́la gbẹ̀ndà kìyàmà. Èrè ńlá fún wọn máa yá mi tó jẹ́ mùsùlùmí tó pa òfin Allahu azza wa jalla mà, tó ṣe sùyàmù Ramadan. Àwọn kan fi ọ́ ṣe yẹ̀yẹ́ nígbà tí sùyàmù Ramadan náà bẹ̀rẹ̀, wọ́n nínú á rí bí wọ́n ti ṣe parí ẹ̀, pípa lójú wọn pa kókókó, kò ní rọrùn, kò ní rọgbọ, ọ̀rọ̀rùn ọ̀rọ̀gbọ ọ̀ọ́bì ojú tìyìn. Tó bá di lọ́la gbẹ̀ndà kìyàmà, Olúwa ẹlẹ́dàá wa ó mú kílẹ̀kùn kan máa bẹ lára aljanna, wọ́n ń porúkọ rẹ̀ ní Ar-Rayyan. Ar-Rayyan, anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní ilẹ̀kùn yẹn ní làwọn ẹni tó sọ sùyàm ni wọ́n bá wà aljanna. Wọ́n pèpè lọ́jọ́ yìí, ayna sa'imun, níbo làwọn ẹni tó gbélé ayé tí wọ́n fi sọ sùyàm, níbo ni wọ́n wà? Wọ́n dáhùn ní ìgbà tí wọ́n bá kó wọn wà aljanna, gba ojú ilẹ̀kùn yìí, wọ́n ti ilẹ̀kùn yìí, wọ́n ti pátápátá, ẹnìkan ò tún ní bá bẹ̀ wà aljanna mà yàtọ̀ sáwọn ẹni tó sọ sùyàm. Adúpẹ́ fún Allah, abẹ́ Allah àtẹ̀mí àtiwọ́, Olúwa dákun ṣe wá lọ́kan nínú ẹni tí ó wà àlùjánnà gba ojú ilẹ̀kùn yìí. Má ṣe lé wọ wa ya Rabbana, má jẹ́ kí wàhálà wa kọjá sófo. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd. Ẹ̀yin ọmọ ayá mi nínú ẹ̀sìn Islam, oríṣi méjì lẹ̀ṣẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà eléyìí tá à ń pè ní saghair, àwọn ẹ̀ṣẹ̀ kan wà eléyìí tá à ń pè ní kaba'ir. Ẹ̀ṣẹ̀ wo ni saghair? Àwọn làwọn ẹ̀ṣẹ̀ kéékèèké, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké eléyìí tó ṣe pé látàrí pé à ń mójútó sọ̀láàtì wákàtí márààrún, látàrí pé à ń mójútó sọ̀láàtì jumu'ah, látàrí pé ẹni tó lùwà bò láṣìírí nínú wa ó ń lọ sí umra, ẹni tó lùwà bò láṣìírí nínú wa ó ń lọ sí hajj, Olúwa máa ń tàtàrà rẹ̀, ó máa fi ń pa àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké yìí rẹ́, gẹ́gẹ́ bó ṣe wá nù àdìsá nàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni gbogbo dáadáa eléyìí tí èèyàn bá ń ṣe, Olúwa máa fi ń pa ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké rẹ́. Innal hasanati yudhibna as-sayyi'at. Olúwa ní àwọn dáadáa tẹ́ bá ṣe Yóò máa pa àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké rẹ́. Àmọ́ àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, akramakumullah, ó náà ní gbogbo ẹ̀ṣẹ̀ tó lu aláàánú ẹni tó bá ṣe, gbogbo ẹ̀ṣẹ̀ tó lu ẹlẹ́dàá wa tó bínú sẹ́ni tó bá ṣe, abólúwa tiẹ̀ sọ pé ẹni tó bá ṣe òun fi sínú Jahannam. Eléyìí là ń pè ní àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Ọ̀ràn yẹn ló jẹ́ lórí èmi pẹ̀lú rẹ kárípa jìnnà sí wọn. Ẹ̀ríkẹ́ nínú oṣù Ramadan, àtẹ̀ṣẹ̀ kéékèèké àtẹ̀ṣẹ̀ ńláńlá, gbogbo apáta tó lórí tẹlẹ́mu wa la gbìyànjú láti jìnnà sí. Eléyìí tó túmọ̀ sí wípé bá a ti ṣe ṣe tá a kóra ró jìnnà sẹ́ṣẹ̀ nínú oṣù Ramadan, ó dájú wípé tá a bá tún ní àníyàn àti ìpinnu tó ní agbára, á tún lè jìnnà sí títí tá a fi kúrò nílé ayé ń bì. Nítorí pé téèyàn bá ti lè kóra rẹ̀ ń jánu kó jìnnà sí tó lúwa ṣe léèwọ̀, téèyàn bá ti lè kóra rẹ̀ ń jánu kó kóra ró níbi àti ṣe nǹkan tó lúwa ní ẹ̀ gbọ́dọ̀ ṣe, ọ̀nà dá téèyàn fi wà lìjánà. Torí ẹ̀, mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí ẹ̀ṣẹ̀ ńlá. Bàbá gbogbo ẹ̀ ó náà ní aṣ-ṣirku billah, ìṣẹbọ sí Allah. A gbọ́dọ̀ jìnnà sí ìṣẹbọ sí Allah. Ó náà ní ẹ̀ṣẹ̀ tó tóbi jù, torí pé Olúwa ẹlẹ́dàá wa ó ṣe léèwọ̀ fún gbogbo ẹni tó bá ṣẹbọ sí láti wà lìjánà. Bákan náà, ìṣẹbọ sí Allah ó máa ń jẹ́ sábàbí tí gbogbo sẹ́tẹ̀yàn ṣe tí fi máa bàjẹ́. Ìṣẹbọ sí Allah ó sì máa ń yọ̀yàn kúrò nínú ẹ̀sìn Islam. Nítorí di eléyìí, wọn kórìíra rẹ̀, wọn kórìíra rẹ̀ rárá. Nígbà tó ń bọ́ sọ̀rọ̀ ní gbogbo ìgbà, fi ẹbọ sílẹ̀, jìnnà sí ẹbọ, má bá wọn ṣẹbọ, má bá wọn sòòṣà, má joyè ẹbọ, má jẹni tó jẹ bàbá àṣàlẹ̀ wọn nídìí bá ti ṣe ṣẹbọ sí Allahu azza wa jal. Ní àwọn ilẹ̀ Yorùbá wa, ẹ rí i pé ṣẹbọ sí Allah ọ̀pọ̀ bàjẹ́, ọ̀pọ̀ bàjẹ́. Ṣàṣà ní ìdílé náà tí wọ́n ní ní oró ilé kan, tí wọ́n ní ní òòṣà kan nílé wọn, eléyìí tó ṣe pé wọn ò lè má ṣe, nítorí pé ìgbàgbọ́ wọn òun náà ní pé tí wọ́n bá ti bá wọn kópa ńbẹ̀, tó sì jọ́ máa bẹ̀, ajẹ́pá burú tí máa ń ṣe wọ́n, tí wọ́n bá ti bá wọn kópa ńbẹ̀, yóò ṣe ìwọ náà. Jìnnà sí, kò sí nǹkan kan tí ó ṣe ọ, mímí kò ní mí wàláhì. Torí di eléyìí, jìnnà sí ìṣẹbọ sí Allah, mọ́jọ kan nínú ẹni tí ń ṣẹbọ sí Allah, nítorí pé gbogbo ẹni tó bá ti ṣẹbọ sí Allah, tí ẹ bá tó o bá kú, kò sí àforíjì fún ọ. Tí gbogbo èèyàn tó wà ní àgbáńlá ayé yìí tó bá péra jọ pọ̀ láti máa ṣàdúrà fún ọ ike kó ló wọ́n foríjọ, kó fi ọ́ sí àlìjánà, àlìjánà kọ́, àlìjánà ni ìwà tó ṣe kọ́ ṣẹbọ sí Allahu. Innahu man yushrik billah faqad harrama Allahu alayhi aljanna wa ma'wahu an-nar wa ma lil-zalimina min ansar. Ìwọ ṣẹbọ sí Allahu ni, ṣùgbọ́n lọ sílé ológun, wọ́n fún ọ ní ọ̀fọ̀ eléyìí tó máa jí pè ní gbogbo ojoojúmọ́ láàárọ̀ láàárọ̀, eléyìí tó máa wí ṣáájú kó tó sùn lálaalẹ́. Ó ti ṣẹbọ sí Allah. Àwọn tá ló ń pè yẹn, àwọn arúnmalẹ̀ tó ń pè, àwọn ètò wà nù atẹ́gùn, àwọn ètò wà nù omi, àwọn ètò ń gbórí àpáta, gbogbo àwọn tó ń pè yẹn, tó ọmọ kó n ti ń pẹ́ lómi yàtọ̀ sí Allah ni. Kódà tó bá ma lórí pọ́ǹsógùn òfò, eléyìí tó di mára, eléyìí tó sokọ́, eléyìí tó fi sílé ìtajà rẹ, eléyìí tó gbémì bí àdó, eléyìí tí ń bẹ́ńkùn rẹ, akramakallah, ó dájú wípé ó ti ṣe nǹkan tó sọ ọ́ di ọ̀sẹ̀ bọ́, àfi kò jìnnà sí. Sàhábì kan, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n fi ọwọ́ sí apá rẹ̀, wọ́n bá rí ìfúnpá ń bẹ̀. Kí lè léyìí? Ó ní ìmọ̀ ara ni lọ́ni, nítorí ìsàn kan wà tó máa ń kọ́lẹ̀ bá ní lápá. Téèyàn bá ti lo ìfúnpá yìí, ìsàn yẹn kò ní jẹ́ nǹkan tó ṣe kọ́lẹ̀. Anábì ní jádànù, nítorí pé kò ní sàlékún kankan fún ọ, àfi kó túbọ̀ kó ọ̀lẹ́ bọ́ lápá lọ. Tó bá sì ń bẹ lọ́wọ́ rẹ títí tó fi kú, kò ní sórí rẹ láéláé. Tábà jẹ́ bẹ́ẹ̀, sọ ọmọ kòkò tí wọ́n dé málé, ṣé bá mi tó rí málẹ̀, ṣé bá mi tó fi sórí ikọ̀ ọmọ táwọn èèyàn forí gbá kún tó wọlé yín? Gbogbo eléyà àfikọ́ yọ dànù. Ẹlòmíín bẹ pẹ̀lú wa lọ́dún tó kọjá níbí, wọn àti má àwọn ti lọ, bẹ́ẹ̀ náà làwọn náà lọ́njọ́ kan. Ní téèyàn bá sì ṣe, téèyàn bá kú lórí ẹ̀, òun ló ṣàpèjúwe ibi téèyàn fẹ́ bára rẹ̀. Olúwa kó jẹ́ ká bára wọn lal janna. Akramakallah, à ń pààyàn nínú ẹ̀ṣẹ̀ ńlá ni o, ẹnìkan kan gbọ́dọ̀ ṣe kú pààyàn. Ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ nígbà tí ìjà bá pààyàn pọ̀ pẹ̀lú ẹnìkan, bí tí máa ṣe wọ́n, òun náà ní kó ní tìǹ kú, kó kú dànù. Tó bá kú, ẹlòmíràn tún wà tẹ́tùnjọ jà, ṣé kó náà tún kú ni? Ẹtùnjọ jà pẹ̀lú ẹlòmíì, ṣé kó náà tún kú ni? Tó bá kó dà sórí àtẹ̀tẹ̀ bá yẹ̀ wò, kí ni ń fà gan tí wọ́n fi ń jà? Ọ̀rọ̀ lé ayé náà ni ń tà ju gbogbo wa lọ. Tó bá ti wà lọ́jà, ẹnìkan ò ní yàdọ̀ tiwa. Bóòlù sì lè jẹ́ tó fi jẹ́ pé òní ọmọ gba máàkì tó pọ̀ jù ńléèwé, onìkan ni wọ́n dá léèwé fún ni. Kí ló dé nígbà tí gbogbo wa jọ ń dun nǹkan, ó ṣe jẹ́ ńlọ́jà má lọ́wọ́? Àbí kí ni wọ́n fàjà náà rí? Tí ọ̀rọ̀ lè má mú ọmọ fati aka ni máa dájà lẹ̀? Kálá.
Wọ́n pẹ́ tó mọ̀ màkà kí ló kẹ́yìn tó máa ń sọ fún ọ ńgbà tẹ jáde mọ́ṣáláṣí pé àfa kí lẹ rí sí Fati àti ìmáàmù ké ó ní bọ́dà bí ọ̀dà kí Allah sá ti gbà. Torí pé tí ń fàjà kìí ṣe léyìn, tí máa sábà fàjà láàrin àwọn èèyàn ó náà lọ́rọ̀ lé ayé. Àjọ ń gun mọ́ṣíìnì nígbà kan náà ni bóun ló ṣe ṣe tó ra kẹ̀sídà. Wàhálà ọba ṣẹlẹ̀, ẹ wo mùsíbà, kẹ̀sídà kọ kẹ̀sídà ni èwo lágbé wọn sáré, kò sí ìta gbé wọn sáré, tó sì jẹ́ pé kò pé kó má fi mọ́tò ń gbé ọ, ìwọ gan lẹni tí fi ń gbé jù, ìwọ náà tún máa wá kókó kú. Ọlọ́ba babaláwo òfò ọlọ́ba yọwọ́ ẹ̀ láwo ìṣe tó ti ẹ̀rọ mọ́tò yìí bá ń bà mí lọ́kàn jẹ́ ni mi ò rọrùn sùn mọ́. La hawla wala quwwata illa billah. Tá a bá mú gbogbo eléyà kún nínú ìgbésí ayé wa, ìgbésí ayé ọ̀dà gan wàláhì. Yóò jẹ́ pé ẹni tí ń rẹ́rìn sí wa àmọ̀pọ̀ dénú. Kò ní jẹ́rìn yangí, kò ní jẹ́rìn tí ń fẹ́ kó kú, tí wọ́n ń ṣàdúrà fún ọpẹ́ mi yóò gùn. Báyà wọn ni babaláwo, báyà wọn lálágbègbà, báyà wọn làǹfà tí ń yẹyan rìn wò, àbí tó tiẹ̀ jẹ́ pómi ló ń lò, àtẹ́lẹwọ́ ló ń wò, ìràwọ̀ ló ń wò, èyí yòówù ò lè máa wò kọ́tọ́, kì í sì lànà àwọn mùsùlùmí. Nínú àdìsá nàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, ó ní laysa minna man tasahhara aw tusahhira lahu, kò lè jọ́kan nínú wa ẹni tí ń pidán àbí tó bá pidán. Tí wọn bá jó pidán, ọjà ni tí wọ́n pidán fún. Tí wọ́n bá ní ẹni tí ò lọlé olóògùn rí láyé kó dìde, yọ gbẹ̀bùn ńlá, ṣàṣeyàn ni ó lè dìde. Torí pé o lè má máa máa múra rẹ lọ, wọ́n ti mú ọ lọ rí. Kọ́dà ẹlòmíì tí ò lọ rí, ó ti pè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rí nígbà tí àwọn babaláwo tó fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn sórí atẹ́gùn pé àìbá mà tó bá fẹ́ ṣèwádìí nǹkan kan, àwọn bàbá tó lúwa kólé ayé lé lọ́ọ̀nì ilé ayé wò, ilé rẹ̀ gan sí lọ́wọ́ rẹ̀. Ó rí pé wọn náà ti pè é pé ẹ dákun bàbá o, èmi fẹ́ sorúkọ mi toróbìnrin létí ẹgbọ́rọ̀ tólúwa wa mọ́kọ rẹ, Olúwa dọ́ọ̀mà wọn náà ti dọ́gbọ́n lọ lé aláwo gorí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń sin tó àwọn èèyàn jẹ, tẹ́ ń tẹ́ wọn jẹ, ẹ̀yin mara yín ló kúrọ̀ ọba yóò jẹ́ gbogbo ẹni títí ẹ ti tàdánù tí wọ́n bí ó ti ṣe fọ́tẹ̀lómi. Babaláwo ló yẹ kó lówó jù náà, alágbègbà ló yẹ kó lọ́lá jù, nítorí pé òun mọ ibi tárísìkí wà. Àbí bẹ́ẹ̀ kọ́ ni, ojú ti ẹ fọ́ kò rí nǹkan kan, ta ló kùtà jù? Àwọn náà kùtà jù. Ta ló yóò lò sí jù? Àwọn náà yóò lò sí jù. Ta ló yà mùsùlùmí jù? Àwọn ni àwọn lọ gùn jù, àwọn lọ gùn jù. Ẹran ariwo ṣe laboratory kan tó fẹ́ fi dẹ́rù bọ́, ó lè wá orí ẹkùn, orí kìnìún, orí ìjàpá, orí ọ̀bọ, wọ́n wá tó sí láàbù yẹn, wọ́n á sùn, wọ́n gan aṣọ funfun, wọ́n fi gán aró ògiri, wọ́n tún tó dúdú síbi kan. Bí wọ́n ṣe wá ń wọlé pé túbà túbà fáwọn ọba mi, so bí wọ́n ṣe wá ń wọlé wọ́n àwọn tó sọlé ara ń mú lọ fẹ́ tẹ̀ mẹ́lẹ̀ ọ̀hún. La ilaha illallah, wọ́n fẹ́ fi kó aláyàjẹ ni so that owó fi jábọ́. À ń jò lélẹ́yìn ọ̀parẹ́ láwùjọ wa, wọ́n ń tẹ̀yìn ẹ̀yin náà sì ń tẹ̀ láǹtà. La hawla wala quwwata illa billah. Ẹni tí ò mọ nǹkan kan, ẹni tí ò dá nǹkan kan mà, ẹni tí ò mọ nǹkan tí ń dòǹgà láàmú, òun wàá jẹ́ pé òun mọ ibi tárísìkì tiẹ̀ wà, òun mọ ọ̀nà tó gbégbà tó fi sóríire. Ẹni tí ò dá nǹkan kan mà, olódò akúṣẹ̀. Torí di ilé ẹja jáwọ́ ń bẹ̀ o. Bọ́kọ ọba lọ, ìyàwó máa lọ. Bọ́mọ ọba lọ, bàbá àtìyá rẹ̀ máa lọ. Ẹ̀rí pé gbàgbọ́ wọn òun náà ni pé kán sá máa lọ lé oyin àwọn tójú bọlé lọ́pọ̀lọpọ̀. Ẹ mọ̀ gbọ́ tẹ́lẹ̀ mi bá ń bá yín sóde Yorùbá nígbà tó wọ́n á jáde sọ̀rọ̀ àrùn òun, ó ti yé wa àbí òye wa, àfi tó wá kó ọ̀gbẹ́dẹ Yorùbá gbà tó wọ́n á jáde sọ̀rọ̀ àrùn ó wá láyé òun, ta ló láyé ọ? Torí délé káyé lọlé ológun, káyé sógun òfò, káyé jẹ́ ẹni tó ṣe wípé ìrégbè àti ìranù lákò síwájú. Ó yẹ káwọn ológun lè takú láyà tógun bá wúlò ní. Nígbà tí kú bá dé pé tání tábà láwọn òní ọ̀la làámú irọ́ lásán, gbogbo wọn ni kú mú lọ tó ẹ tó gbé kalẹ̀. Yóò bá tó fẹ́ràn ìtàjẹ́ pọ̀, wọ́n ní ọ́ àjànàkú kú, àjànàkú ṣubú kò lè dìde lálẹ́ àjànàkú náà tó ń torí de eléyìí báyìí yé lọlé ológun má bàtà rẹ jẹ́. Àwọn mọ̀ pé àwọn ń tàn ọ̀jẹ̀ ni, ìwọ ló ti gbà. Níjọ́ tí wọn náà bá ti gbọ́n, wàláhì ìwọ náà èpè lọ́mọ fi ránṣẹ́ sí wọn. Bákan náà, nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, òun náà ní ká jẹ́ ẹni tó ṣe pé a máa jẹ́wọ́ ọmọ òrukàn, a máa jẹ́wọ́ ọmọ òrukàn.
Ọmọ òrukàn ní gbogbo ẹni tí bàbá rẹ̀ kú nígbà tó ń sì wà kékeré tí ò tí bàlágà. Àmójútó ló yẹ ká ní fowó wọn, kò yẹ ká jẹ. Gbogbo ẹni tó bá jẹ owó ọmọ òrukàn, owó kọ́ lẹ́ ń jẹ, iná lẹ́ ń jẹ. Olúwa ní innal ladhina ya'kuluna amwalal yatama zulma innama ya'kuluna fi butunihim nara wa sayaslawna sa'ira. Àwọn ẹni tí ń jẹ owó ọmọ òrukàn níjẹ àbòsí, iná ni wọ́n ń jẹ sínú ara wọn, ó sì wọ́n náà sa'ir tó bá di lọ́la gbẹ̀ndàl qiyama. Gbogbo ètò ẹ̀ ti jẹ́ dá padà. Sẹ́mi pọ́ ọmọ bọ̀dá yín ni, bọ̀dá yín ló sì ní gbogbo dúkìá. Àánú ni bọ̀dá yín ló ṣe fún yín. Ó ní kẹ́yìn náà wọ́n á ṣiṣẹ́ lọ́dọ̀ òun nígbà tó gíráduwétì tó ní tó ríṣẹ́. Ó ní kí ọmọ á mójútó sẹ́yìn kó ọmọ gbowó oṣù. Àwọn àǹfààní mi tó wọ́n tún máa ṣe fún ọ yàtọ̀ sówó oṣù. Gbogbo ẹni bọ̀dá rẹ̀ ń ṣe kó tó kú. Bọ̀dá rẹ̀ kú táì kú, ọ̀dáwọ́ tẹ dúkìá rẹ̀, ọwọ́ alọ́mọ fáwọn ọmọ lówó oúnjẹ, káwọn ìyàwó wọn mọ ibi tílẹ̀ sọ àwọn ó lè. Ẹ pín dúkìá onídúkìá, ìwọ lẹ́tọ̀ọ́ sáti gba kọ́bọ̀ ń bẹ́ẹ̀, nítorí pé bọ̀dá rẹ tó kú ọ̀fọ̀ mọ́lẹ̀, pàápàá jùlọ ọmọkùnrin bẹ́ẹ̀ nù wa, ọmọ ọba àjọ ọmọ polówó tó ṣe pé lẹ́yìn ikú bọ̀dá rẹ pẹ̀lú oṣù 13 tó bí ọmọ ti tán padànù, ò ní rí kọ́bọ̀ gbà nínú dúkìá yìí. Ó lè ní ọ gbogbo owó tó kóhùn nínú owó bọ̀dá rẹ dá padà, ó ti fi ṣòwò. Owó yẹn it was 5 million, ṣùgbọ́n nísìnyí ó ti di 15 million. Ẹni tó lójú owó náà ló ní èrè, a sì ní kí ọkùnṣẹ́ ó lè. Torí di ilé ẹ̀dínwó lówó padà o. Ẹ̀dùn irú rẹ̀ pọ̀ gan, wàláhì, irú rẹ̀ pọ̀ gan. Torí di eléyìí owó ọmọ òrukàn gbọ́dọ̀ jẹ́. Olúwa ó ṣe léèwọ̀. Nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá òun náà ní kó gun ọdẹ káwa sá kúrò lójú ogun. Nínú ẹ̀ṣẹ̀ ńláńlá ni Olúwa ẹlẹ́dàá wa kò fẹ́ ẹnìkan kan gbọ́dọ̀ sá kúrò lójú ogun, nítorí pé tí ikú bá dé, insha Allah òkùnkùn ṣàhídì. Tó o bá sì kú, tẹ́ ẹ bá jàjà ṣẹ́gun, ẹ lè sẹ̀mí lẹ́ni tó lè gbórí sókè. Islam ọgbà kéèyàn wá sá kúrò lójú ogun kábàlẹ́. Kí ló dé bàbá? Ebógun bẹ ni ó ní mọ̀jàmásá là máa kíkanjú lójú ogun. Kò sí mọ̀jàmásá o, àyàfi tó bá yẹ pé ibi tó wà àwọn ọ̀tá ti ká ọ, ọwọ́ tó fẹ́ gbẹ̀yìn yọ ọmọ wọn lọ́wọ́ kó tún gbàgbọ́ mí wojú ìjà. Àmọ́ pé ọ̀sá ọ̀sá gbẹ́nu kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀ nínú òfin ẹ̀sìn Islam. Nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá òun náà ni ká jẹ́ ẹni tó ṣe pàǹjẹ́ rìbá. Èèwọ̀ ni rìbá jàmá. Ẹ sì rí pé rìbá ó ti wọlé wá bá wa lóríṣiríṣi ọ̀nà báyìí. Rìbá ti wọlé wá bá wa lóríṣiríṣi ọ̀nà. Àwọn báńkì tá à ń kówó sí, rìbá ni. Bẹ́ẹ̀ náà ni àwọn cooperative eléyìí tẹ̀ ń kówó sí, tẹ̀ ń ti ń yáwó, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ rìbá ni. Bẹ́ẹ̀ náà ni ẹ rí àwọn bàbá màmá tí wọ́n jókòó, tí wọ́n lówó, tí wọ́n ṣetán láti yáni lówó. Tá a bá fẹ́ yáwó, ntọ́ wọ́pọ̀ jù òun náà ni pé wọ́n yọ lórí pọ́sìn èlé. Ìrìbá ni, a gbọ́dọ̀ jìnnà sí. Olúwa ẹlẹ́dàá wá ṣe léèwọ̀. Oríṣiríṣi ọ̀nà ìní rìbá ti gbà wọlé nìsín, eléyìí tó ṣe wípé kò lè yí ọ̀pọ̀lọpọ̀ àfi ká máa ṣèbéèrè. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadithi Jabir ibn Abdillah radiyallahu anhu, eléyìí tí Imam Muslim tó gbà jáde, Anabi sọ pé la'ana Allahu akila riba wa mukilahu wa katibahu wa shahidai wa qala hum sawa. Olúwa lànà ẹni tí ń jẹ rìbá àti ẹni tó fúnni jẹ, ẹni tó san fúnni tá a fi jẹ, alákọ̀wé tó kọ́, ẹlẹ́rìí méjì tó jẹ́rìí sí. Anabi ní àwọn márààrún dọ́gba nínú làánà. Olúwa dákun má làánà wa. Rìbá kéré ní àbọ̀pọ̀, àfi ká bọ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ṣírò rẹ̀ gbowó tí ṣe ń wọnú àkáǹtì yín. Báńkì ọmọ fi tọ́rọ́kọ́bọ̀ lé, tọ́rọ́kọ́bọ̀ tí wọ́n fi ń léwu látàrí pé savings account iná ló sí. Gbìyànjú láti máa pàkọ́lẹ̀ rẹ̀. Ó ti ẹ̀rọ ọlọ́run láti lọ sí báńkì ní customer care, kó ní kí wọ́n bọ́ sí print out gbogbo interest táwọn fi kúnwó rẹ̀ láti gbà báyìí dé gbà báyìí, láti gbà báyìí dé gbà báyìí, kó yọ kúrò nínú owó rẹ̀, kó fi sọwọ́ sẹ́nìkan pẹ̀lú ẹ̀mí pé ò ní ládàá kan tó fẹ́ gbà ń bẹ̀, nítorí pé ó fẹ́ bọ́ lọ́wọ́ ìyà, ó fẹ́ bọ́ lọ́wọ́ aburú eléyìí tí bí aburú fún ni láyé àti lọ́la gbẹ̀ndàlùkìyàmù. Nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá wọn náà nìkan máa pa irọ́ zina mẹ́ni tí ò ṣe zina. Olúwa ẹlẹ́dàá wá sí léwọ̀, ẹni tí ò ṣe zina ìgbọ́dọ̀ parọ́ zina máa o, nítorí pé ẹnikẹ́ni tó bá sọ pé ẹnìkan ṣe zina, òfin Allah òun náà nípa mẹlẹ́rìí mẹ́rin wá. Tó bá wá rẹ́lẹ́rìí mẹ́rin mú wá, ajẹ́pọ̀ jẹgbọ́ 80. Islam ń fẹ́ korúkọ àwọn èèyàn kó má jẹ́ nǹkan tá a máa bàjẹ́, iyì wọn kó má jẹ́ nǹkan tá a máa dànù, nítorí pé bí wọ́n bá lẹ́nu láti parọ́ zina máyà, àwọn náà lẹ́nu láti parọ́ zina mọ́, àwùjọ bàjẹ́, iyì àwọn èèyàn dànù. Àmọ́ ńgbà wọn bá ní kó mẹ́lẹ́rìí mẹ́rin wá, ọ̀rẹ́ lẹ́rìí mẹ́rin mú wá, ó dájú tó bá ti jẹ́ gbọ́ 80, tó bá dijọ́ mi, ọ máa sọ ẹnu rẹ. Akramakumullah, tó bá yẹ kóbìnrin míì lárí Tí kìí ṣe ìyàwó wa tá a rí kó ṣe zina àti kẹnu sápò ọ̀rọ̀ ọ̀rùn púpọ̀. Ẹni tó bá wá bá pé ìyàwó ò ní ṣe zina ńkọ́, tó bá ìyàwó rẹ̀ pẹ̀lú ọkùnrin kan wípé wọ́n ń ṣe zina, kí ni kó òun ṣe? Òfin Allah òun náà ní pé Islam ò ní kó wọn lọ wẹ́lẹ́rìí mẹ́rin wá. Nǹkan tí ó kàn ṣe òun náà ní kó wọn àti ìyàwó yẹn wọ́n jọ ṣépè fúnra wọn. Ọkọ búra pẹ̀lú orúkọ Allah ọba tó ga wípé ìyàwó yìí ṣe zina. Wàláhi alazim, obìnrin yìí ṣe zina. Wàláhi alazim, ó ṣe zina. Wàláhi alazim, ó ṣe zina. Wàláhi alazim, ó ṣe zina. Yóò wí lẹ́ẹ̀mẹ́rin. Ẹlẹ́karùn-ún yóò wá sọ pé kó ló ẹlẹ́dàá wa kó lánàá òun tó bá pé rọ́ọ̀lù ń pamọ́. Wọ́n wá ní kóbìnrin náà wá búra tiẹ̀. Àìlè búra ó túmọ̀ sí kó ti mọ̀ pọ̀ ń ṣe, a jẹ́ pé wọ́n sọ lóko títí tí ó fi kú. Tó náà bá wá búra, ó dájú pé nìkan parọ́ náà àwọn méjèèjì. Báwo lòun ṣe búra? Yóò sọ pé wàláhi alazim ń ṣe zina, wàláhi alazim ń ṣe zina, wàláhi alazim ń ṣe zina, wàláhi alazim ń ṣe zina. Ẹlẹ́ẹ̀karùn-ún, kó ló ẹlẹ́dàá ó bínú sóun tó bá kó tọ́ lọ́kọ̀ òun sọ. Báyìí ayé àwọn láíláí wọn tún ní fẹ́ra wọn mọ́. Bọ́mọ bá tàtàrà zina wáyé kò ní jọ́mọ kan láíláí. Tó bá ìjọpọ̀ ọmọ tán ti bí ni ilẹ̀ sọ pé kì í sọ ọmọ yín, ọmọ zina ni. Tẹ́ bá fi lè búra báwọn, ọmọ ò ní jọ́mọ yín láíláí, á sì tú yín ká láíláí. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd. Ẹ̀yin ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, ó yẹ kó ní kálukú wa ká máa yẹ kí là ń ṣe wò, nítorí pé ikú ń bẹ. Téèyàn bá máa kíyèsíra rẹ̀, ṣé nǹkan tí mò ń ṣe dá àbí tí mò ń ṣe ọ̀dá, kò sí tàbí ṣùgbọ́n èèyàn kábàámà ńlá níjọ́ tí èèyàn bá kú kúrò láyé ń bì báyìí. Ìdí nu tó fi jẹ́ pé oníkálukú wa lójoojúmọ́ nígbà tá a bá ti fẹ́ sùn, ẹ jẹ́ ká pe àkíyèsí ara wa lọ sídìí pé látìgbà tílẹ̀ ti má lónìí, kí làwọn nǹkan tí mo ṣe, kí ni àti kí ni mo ṣe, ṣé dáadáa rẹ̀ lọ́pọ̀ jù ni àbá ìdá? Eléyìí tó jẹ́ ìdá tó jẹ́sẹ̀, ká tọrọ àforíjì nípa rẹ̀. Eléyìí tó sì jẹ́ dáadáa, ká dúpẹ́ fún Allahu nípa rẹ̀. Eléyìí yóò ràn wá lọ́wọ́ láti jọ́ já sí pé ìjọ tá a bá kú kúrò láyé, àbámọ̀ àwọn ò ní pọ̀. Olúwa ẹlẹ́dàá kó dákun kó ṣàánú wa. Nínú àwọn nǹkan eléyìí tó tún jẹ́ ọ̀ranyàn lórí wa, òun náà ní pé kémi pẹ̀lú rẹ ká sánà pé ká túbọ̀ tán wọ́ dáa. Báwo la túbọ̀ tán ṣe dáa? A gbọ́dọ̀ ní ìmánì tó lálàáfíà, a gbọ́dọ̀ jẹ́ni tí ń bẹ̀rù Allah, nítorí kò sí ìmánì, kò sí bẹ̀rù Allah, àtúbọ̀tán ò lè dáa. Bákan náà, àbùkátà ká ṣe sùúrù, nítorí pé tí wọ́n máa ní sùúrù, ní tí wọ́n máa ṣe tátúbọ̀tán fi máa dáa kò ní rọrùn fún láti ṣe. Bákan náà, a tún gbọ́dọ̀ jẹ́ni tó ṣe pé à ń bẹ Allah, à ń ṣàdúrà lọ́pọ̀lọpọ̀, nítorí pé àdúrà ni máa gbà, agbára kan sí tó lè mú kátúbọ̀tán wọ́n dáa. A gbọ́dọ̀ máa ṣàdúrà, nítorí pé iṣẹ́ wa gbogbo bó tilẹ̀ wù kó pọ̀ tó, gbogbo bó tilẹ̀ wù kó dáa tó, abùkátà rẹ̀ lóòótọ́, ṣùgbọ́n fúnra ara rẹ̀ kò lè dá mú kátúbọ̀tán wọ́n dáa, kò lè dá mú kájẹ́ ẹni tí ó wà lìjánà. Tó máa sọ pàtúbọ̀tán rẹ̀ dáa ní abẹ́ òfin ṣẹ́ríyà, nǹkan méjì ni wọ́n gbà lérò pẹ̀lú ẹ̀. Alákọ̀ọ́kọ́, onípa ará lìjánà wọ̀. Ẹlẹ́ẹ̀kejì, onípolúwa là wá níbi ká wọná. Gbogbo ẹni tó bá ti rélé yìí, wọ́n sọ pàtúbọ̀tán rẹ̀ dáa. Olúwa kó jẹ́ kí àtúbọ̀tán èmi pẹ̀lú yín kó dáa. Bákan náà, nínú àwọn nǹkan eléyìí tó ṣe pé ó ń ṣẹlẹ̀ púpọ̀ láwùjọ wa, eléyìí tó sì burú tó bani lọ́kàn jẹ́, ó náà ní èdè òyédè eléyìí tí máa sábà ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, tó ṣe pé ńgbà tó bá ṣẹlẹ̀, ó ní wọ́n dá sí, ẹlẹ́yìn ó dá sí, kò ní padà yanjú, yóò padà já sí wípé ìkọ̀sílẹ̀ ni wọ́n padà parí ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù Allahu azza wa jal, ká jẹ́ ẹni tó ṣe wípé àkíyèsí ní ọjọ́ kan iná la gbéra tá a kó ẹ̀wù wa wọ̀, tá a wò itọ́ dáa jù nínú ẹ̀wù wa lórúkọ pa fẹ́ lọ fẹ́yàwó. Ẹ sì rí i pé àwọn òbí obìnrin wọ́n tẹ́wọ́ gbà wá pẹ̀lú dáadáa, wọ́n já wa ní tàmá, wọ́n fọmọ wọn fún wa lérò wípé ibi tó máa ń lọ kò ní já sáburú, kò ní já sábàámà, ibi ọjà ibùgbé rẹ̀, ìwọ náà jẹni tó kíyè sámánà. Kí ló wá dé lẹ́yìn ìgbà tí ìyàwó dọ́dọ̀ rẹ̀ tán, gbogbo ń tó bá ti ṣe láyé, ìwọ lọ́nà mi téèyàn fi bóbìnrin wí ju kó sọ pé ọkọ ọ̀lẹ̀ lọ, ọkọ ọ̀lẹ̀, ọkọ ọ̀lẹ̀, ọkọ ọ̀lẹ̀. Àlàálíkwa gbogbo aná láti mà ike kíkọ́ ọ̀lẹ̀ yìí, iye tó lúwa fún wa láǹfààní rẹ̀ kò ju mẹ́ta lọ. Tí wọ́n bá sì ti ná ẹyọ kan Àti dé méjì yòókù kì í ṣòro rárá. Talákọ̀ọ́kọ́ ló ṣòro jù. Tí èèyàn bá ti lè wí talákọ̀ọ́kọ́ àti díẹ̀ kejì àti díẹ̀ kẹta kì í ṣòro rárá. Ẹ jẹ́ ká láàánú àwọn ìyàwó tá a fẹ́. Ẹ jẹ́ ká máa ro wípé kò ní wù wá àwọn ọmọ tá a bí kí wọ́n kọ̀ wọ́n, kò ní wù wá àwọn àbúrò wa kí wọ́n kọ̀ wọ́n lé ọkọ, àwọn àǹtí wa kí wọ́n kọ̀ wọ́n lé ọkọ, kò ní wù wá kí bàbá wa kọ̀ ya wa. Bẹ́ẹ̀ náà lóbìnrin yìí báyìí, ọmọ ẹnìkan ló náà, àbúrò ẹnìkan ló náà, àǹtí ẹnìkan ló náà, màmá ẹnìkan ló náà. Ẹ jẹ́ ká ṣàánú wa, ẹ jẹ́ ká máa fọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká máa ní àfojúsùn kú wọ nǹkan. Lóòótọ́ obìnrin gẹ́gẹ́ bí ọkùnrin làwọn náà bá ti ṣe lè ṣe dáadáa, iná ni wọ́n lè ṣàìdá. Ẹni tó bá ṣe tó dùn ní, ó lè padà ṣe nǹkan tí ó dùn má ní. Bákan méjì sí ni ẹni tí máa fà tí kíkọ́ ọlẹ̀ fi máa wáyé. Òun náà ní kó jẹ́ pé ìyàwó òun lọ yarí mọ́kọ lọ́wọ́, òun ló ṣe pé kò gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu mọ́, àbí kó tiẹ̀ jẹ́ pọ́kọ́ òun ló bẹ̀rẹ̀ sí ní kọ̀yìn síyàwó tó ń ṣàfihàn pé òun ọ̀fẹ́ má. Gbogbo èyí yòówù tó bá jẹ́, Islam ti ṣe àlàkalẹ̀ ọ̀nà tá a máa gbà. Tó bá pé ìyàwó òun ló bá yarí mọ́kọ lọ́wọ́, ẹ̀yin ọkọ Olúwa Ẹlẹ́dàá ní kẹ́ kìlọ̀ fún wa. Ẹ bá wọn sọ̀rọ̀ nípa bó ti ṣe pàtàkì tó wípé kí obìnrin kó máa gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, kí obìnrin kó máa tẹ̀lé tọkọ, kó sì máa báwo ni ọkọ ti ṣe tóbi tó lábẹ́ òfin Allahu azza wa jal. Ó wá nínú hadith anabi sallallahu alayhi wa sallam tánàbí ń sọ fún arábìnrin kan wípé báwo ló ti ṣe rí sọ́kọ rẹ̀, wo innahu jannatuki wa naruk, òun làlìjánà rẹ̀ ò ní náà rẹ̀. Tá a máa ń pàkíyèsí àwọn ìyàwó wa báwọn, ó dájú omi ìtọ́ fẹ́ ṣìṣe kò ní ṣìṣe má, yóò ṣe dáadáa. Torí ẹ̀ bákan náà ẹlẹ́kejì, nígbà tá a ti kìlọ̀ fún kò gbọ́, Olúwa ní ẹ kọ̀yìn sí wọn lórí ibùsùn. Ẹ máa jọ ń kọjú síra ẹni tẹ́lẹ̀ tẹ́ ẹ bá sùn, ẹ kọ̀yìn sí. Tẹ́ bá kọ̀yìn sí, ó dájú pé ẹni tí a kọ̀ pàkọ́ sí, òun náà ti máa wò pé nǹkan ti ń bàjẹ́ o, nǹkan ti ń bàjẹ́. Tó ń bá sì sọ́ra lẹ̀ tí kinní bá fi lè bàjẹ́ pin, kò sí tàbí ṣùgbọ́n òní ó dùn jù. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ tí ò gbọ́ tẹ́lẹ̀ yóò padà wá gbọ́ níìsì, kò tún gbọ́. Olúwa Ẹlẹ́dàá wa ó ní kẹ́ ẹ̀ nà wọn lólù tí ò ní ṣe wọ́n léṣe. Wọ́n ní ta gbàlérò pẹ̀lú nínà kìí ṣe àlùṣe ní léṣe, bí ó bá jẹ́ àlù pé àkíyèsí ẹni lọ sí di pé tó ń ṣe ọ̀dà. Kò tún gbọ́, ìgbà náà á gbé ẹnìkan dìde nínú mọ̀lẹ́bí ọkọ, ẹnìkan dìde nínú mọ̀lẹ́bí aya. Olúwa ní tí wọ́n bá rí i pé àwọn alátúnṣe ṣe, Alhamdulillah, tí wọ́n bá rí ṣe, tí wọ́n rò pé ká tú wọn ká, iná ní nǹkan tó bá yẹ, Olúwa ló fún wọn lágbára kún tú wọn ká. Mọ̀lẹ́bí rẹ̀ àti mọ̀lẹ́bí tiẹ̀, àwọn náà ni wọ́n jọ panupọ̀ lórí eléyìí, wọ́n lè tú wọn ká. Tó bá jẹ́ pọ́kọ ńkọ́, ọkọ ló bẹ̀rẹ̀ sí ní kọ̀yìn síyàwó, ọkọ ní fi ìkórìíra hàn síyàwó, oníṣèṣe wípé ó ti sú òun, òun sì padà lè dànù náà ni. Kí lóbìnrin ó ṣe? Yóò ṣàtúnṣe. Bóun ni ó ti ṣe ṣàtúnṣe? Ẹni pé àwọn ojúṣe wà tó lọ́wọ́ ṣe lọ́ranyàn lórí ọkùnrin kó máa ṣe lórí ìyàwó rẹ̀. Kò sí nǹkan tó burú kí ìyàwó ṣàtúnṣe lórí pé kí ọkọ kó fi apá kan nínú àwọn ojúṣe yìí kó fi sílẹ̀ kó má ṣe má, òun fara má, torí kó òun lè bá ṣẹ́kù lọ́dọ̀ rẹ̀ níyàwó. Nítorí tó bá lọ kọ́ níbo ni kóun ti bẹ̀rẹ̀? Nítorí pé ẹni tó ti jẹ́yàwó tá a lé kúrò nílé ọkọ, ẹ dákun, bo ni kó ti bẹ̀rẹ̀? Torí de eléyìí báyìí, bẹ́ẹ̀ la ṣe rí tí ìyá ńlá wa Sawudatu bintu Zam'a, bẹ́ẹ̀ ni wọ́n ṣe fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n lọ́jọ́ táwọn àwọn bọ̀ ìyá ńlá wa Aisha radiyallahu anha, Sawudatu sì ṣẹ́kù níyàwó anabi tánàbì fi ṣaláìsì. A sì ti mà pé ìyàwó anabi láyé, ìyàwó anabi náà ní tó bá di lọ́la gbẹ̀ndàlùkìyàmù. A sì mà ó bímọ fànàbì, kò bímọ fànàbì, látàrí kọjá ìyàwó ànàbì tànàbì fi kú, ìyá yẹn ó ti dìyà gbogbo àwọn olùgbàgbọ́ òdodo. Torí di eléyìí, ẹ̀yin obìnrin, ẹ kíyè sára o. Ẹ má ṣe jẹ́ ẹni tó ṣe wípé ẹ̀yin náà bóyá ẹnìkan ni wọ́n máa rọgbó sí yín lórí, igbó wa rúfin ta, ọkọ wa yarí, ọ wá lòun ọ̀fẹ́ yín má. Tó bá ti lòun ọ̀fẹ́ yín má, ó ti parí nìyẹn. Àfi tó bá tún dá yín padà. Tẹ́ bá tún ṣe tó tún ló ń kọ̀yìn, ó di méjì. Àfi tó bá tún dá yín padà. Tẹ́ bá tún ṣe tó bá tún kọ̀yìn, ó parí nù. Oríta mẹ́ta lélẹ́yìí ni, kò pé mẹ́rin. Tọkọ bá ti lè kọ ìyàwó kíkọ́ mẹ́ta, ó ti dèwọ̀ fún láíláí, àfi tí ìyàwó ń bá tó lọ́kọ mi. Táwọn náà wá jọ gbégbégbégbégbé, tọkọ náà bá tún kọ́ ọ lẹ̀, ẹ̀tún wá rìn pàdé ara yín bí kẹ́ pàdé lọ́ra gádà, kó nu wá sọ pé ah, ó sì ń bẹ, ó máa ń bẹ, pé báwo ni ọkọ tó ti kọ mí nì, kò burú, òun tún fẹ́ fi ọ tí wọn náà bá lè gbà.
Torí kọ́ mọ́ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lolúwa ẹlẹ́dàá fi sọ wípé ẹ kíyèsára. Gbogbo ẹjọ́ bá kọ ìyàwó ẹja kíyèsí o. A gbọ́dọ̀ kọ ìyàwó ní kíkọ̀ eléyìí tó tako sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkọ̀ ti sunna ni ipe kọ́ ọmọ kọ̀ lásìkò tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, kíkọ̀ sílẹ̀ kò tún gbọ́dọ̀ wáyé nígbà tí ó ti ṣe ìmára póun ti parí nǹkan oṣù, ó sì ti wẹ̀, tó wá bá a ní ìbálòpọ̀ lẹ́yìn rẹ̀. Tó bá ti bá a ní ìbálòpọ̀, ó tún ti di ọlọ́nà láti kọ̀. Ẹlẹ́kẹta, òun náà ní pé ìgbà tó bá ṣe tán tó kọ̀, ò gbọ́dọ̀ kọ̀ ju kíkọ̀ kan lọ lẹ́ẹ̀kan. Ò gbọ́dọ̀ sọ pé kọ̀ ní kíkọ̀ méjì, ò gbọ́dọ̀ sọ pé kọ̀ ní kíkọ̀ mẹ́ta. Ṣùgbọ́n ẹ ṣàkíyèsí o, téèyàn kan bá wá kọ ìyàwó rẹ̀ lásìkò tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ńkọ́, lábẹ́ òfin ṣẹ̀ríya kíkọ̀ ti wáyé náà nù. Ṣùgbọ́n ṣe Allah nípa pígbà tí ọ̀yẹ́ kọ́kọ̀ ńlọ́kọ̀. Torí pé Umar radiyallahu anhu ó wá fẹjọ́ ọmọ rẹ̀ sùn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyẹn Abdullahi ibn Umar, ọlọ́kọ ìyàwó rẹ̀ nígbà tí ń ṣe nǹkan oṣù. Ànábì ní murhu falyuraji'ha, pálásẹ̀ pé kó dá ìyàwó rẹ̀ padà. Báwo wọ́n sì pálásẹ̀ kó dá ìyàwó padà nígbà tí kíkọ̀ ọlẹ́ ọ̀sẹ̀? Ajẹ́ pé kíkọ̀ ọlẹ́ ti wáyé nù. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ló ń kọ méjì méjì náà ni, ẹni tó bá ló ń kọ mẹ́ta mẹ́ta náà ni. Lójú ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti ní ìgbà Abubakar radiyallahu anhu títí di ìbẹ̀rẹ̀ ìjọba Umar, tí èèyàn bá ló ń kọ ìyàwó ní méjì, ẹyọ̀kan ni wọ́n sì rò fún. Tó bá ló ń kọ mẹ́ta, ẹyọ̀kan wọ́n sì rò fún. Lẹ́yìn ọ̀rẹ́ yìí ni Umar wá rí i pé àwọn ọkùnrin máa sábà fi gbólóhùn yẹn ṣeré pọ̀. Ẹ sì rí pọ́ wà bẹ́ẹ̀ títí dòní. Àwọn ẹ̀yà kan wà tẹ́kí tó máa fẹ́ kọ obìnrin wọn nílò àwọn kọ lẹ́yọ̀kan, òun fún mẹ́ta, òun fún mẹ́ta. Tọ́ Umar wá ní nítorí pé gbólóhùn yìí a kì í fi ṣeré, ìgbà tí èsì ṣe pé igbó mu ọ́ àbí wọ́n ló mu gbó, ní ìgbà tó o bá ti lè fi ẹnu ara rẹ sọ pé méjì ni, àbọ̀ gbà bẹ́ẹ̀. Tó bá ti fẹnu ara rẹ sọ pé mẹ́ta ni, àbọ̀ gbà bẹ́ẹ̀. Eléyìí la mú. Torí ẹ̀ má tan ara rẹ jẹ o. Ọwọ́ adé jìnnìjìnnì, ẹ dákun, báwo láti ṣe o? Ẹ lọ́wọ́ bínú ni o, lòun á sọ pé nǹkan mẹ́ta mẹ́ta náà ni. Ọlọ́run ọlọ́wọ́ múra kọ́ fẹ́ lómi. Àmọ́ ṣàlàyé fún ọba bá délé àwọn míì náà pé èyí tí mo nílé o, bí mo ṣe kọ́ mẹ́ta ní káwọn náà wá fọmọ wọn fún ọ. Torí di eléyìí báyìí, tó bá kọ obìnrin ẹyọ kan ní kọ̀ọ̀kan. Bákan náà, ẹni tó bá kọ ìyàwó lẹ́yìn tí ìyàwó ti mára tó ti wẹ̀ tó wá bá lò, lẹ́yìn bí bá lò ló ló ń kọ, ó ti sẹ́. Ṣùgbọ́n àsọpọ̀ sẹ́ Allahu azza wa jal. Torí di eléyìí, ọ̀dọ̀ wa wa, ẹ̀yin tẹ́ jẹ́ ẹni tó mọ̀ nípa ẹ̀sìn Islam, ẹ jẹ́ ká bẹ̀rù Allahu azza wa jal. Ẹ rí i pé àwọn èèyàn wọ́n ń retí láti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn látẹnu yín, wọ́n ń retí láti mọ kí lẹ̀sìn Islam wí látẹnu yín. Ẹ má jẹ́ ó jẹ́ pé gbogbo nǹkan lẹ̀ ń bá wọn sọ àfọ̀rọ̀ ẹ̀sìn Islam. Gbogbo wórówóró, gbogbo kátàkátà, gbogbo kábàkábà iná lẹ́ máa bá wọn sọ. Ṣùgbọ́n tí wọ́n bá gbé, tí wọ́n bá jọ, wọ́n rí i pé ìdá kan nínú ẹgbẹ̀rún gbogbo ń tẹ́ sọ kò ní nǹkan, kò sí nǹkan kan tó ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn Islam nínú ẹ̀. Torí ẹ̀yin náà kíyè sára, ẹ mọ irú àwọn tẹ́ máa gbọ́rọ̀ wọn. Àwọn onísọkúsọ ti pọ̀ jù, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára wọn yìí báyìí. Ẹ̀rọ oríṣiríṣi ẹ̀rọ ayélujára wọn, ọ̀sán mi dolùmọ̀, èmi náà bọ́ sórí atẹ́gùn, irú wọn pọ̀ pọ̀. Ẹ kíyèsí, ẹ mọ̀tàlẹ́ máa gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ oògùn òfò ni wọ́n polówó, ọ̀pọ̀lọpọ̀ ìranù àti ìrégbèlé ayé onáà ni wọ́n fẹnu sọ. Gbogbo nǹkan ni wọ́n máa fi kí ó. So eléyìí àdánwò ńlá ni. Orí kí àwọn òfin bá wa sọ̀rọ̀, orí kí lòfin bá wa sọ̀rọ̀. Àwọn míì wọ́n máa kọ́ àwọn ọmọ kí lórúkọ pé àwọn lérí síra wọn. Àwọn ẹlòmíràn sọ pé àwọn ọmọ kí lórúkọ pé wọ́n ń tẹ ìbàjẹ́ ká. Kí ni tá a tiẹ̀ fẹ́ kọ́lẹ́kọ̀ọ́ lára rẹ̀? Gbogbo tẹ́sí Islam mú wa náà gan àrí lára rẹ̀. So ẹ kíyèsí, ẹ ṣọ́ra fúnra àwọn eléyìí, ẹ má bà ẹ̀sìn Islam jẹ́. Ẹ rántí ijọ́ tí gbogbo owó dìde dúró níwájú Allah tó ló wọ́n máa bi kálukú léèrè, ìmàtọ́ ọlọ́ọ̀mà kí ló fi ṣe, kí ni tó fi mọ àwọn èèyàn nínú ìmàtọ́ ọlọ́ọ̀mà. Olúwa bá wá fi hàn ike ìmàtọ́ ọlọ́ọ̀mà nǹkan jákujáku ni, ó fi bàtà àwọn èèyàn jẹ́ ni, ó fi ṣì wọ́n lọ́nà ni, ọ̀nà àdá téèyàn fi padà sílé ayé láti wá ṣàtúnṣe. Ẹ̀yin ọlọ́lá wa, ẹ̀yin tó ṣe pé ẹ̀ ń ṣàkóso wa, ẹ túbọ̀ fi ìpáyà Allah ẹ fi ṣàkóso wa. Ẹ jẹ́ ẹni tó ṣe pé ẹ máa wo àwọn èèyàn ṣe, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú bá látàrí pé tí wọ́n jẹ ọ̀rọ̀ rárá.
Tẹ́ bá wò nínú oṣù Ramadan, ẹnì kí tó máa ní wọ́n fẹ́ pín gàrí lásán, Allahu Akbar, àwọn èèyàn yóò yà ń lẹ́nu bí tí wọ́n ti yọjú. Tó máa ní ìwọ̀n 100 làwọn bá wá, ó dájú pé ẹ lè rí èèyàn 1,000. Ètò túmọ̀ sí pé àwọn èèyàn túbọ̀ bùkátà ta ni wọ́n ṣàánú wọn. Ẹ̀yin tẹ́ lówó náà, lọ́pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ilé ayé nínú nǹkan táwa mà òun náà ní pé àwọn olówó wọ́n pariwo Saudiya. Níta mọ̀ níbẹ̀ yẹn ó ní pé àwọn olówó kan wà tó ṣe pé ẹ̀ní dá wọn mọ̀. Wọ́n lè lọ kọ́ warehouse tí ó tóbi gidigidi, wọ́n á máa kó oúnjẹ pamọ́ síbẹ̀, wọ́n máa kó pamọ́ síbẹ̀, wọ́n máa kó pamọ́ síbẹ̀. Wọ́n á sọ wípé ní gbogbo ìlú yìí, ẹni tó bá mọ̀ pá ti jẹ àti rí mu ń bá kó ìpọ́njú bá wọn, kó lọ forúkọ lẹ̀ ńbẹ̀. Tó bá forúkọ lẹ̀ ńbẹ̀, lásìkò tí bá ń forúkọ lẹ̀, ó ní kó sọ ìyàwó rẹ̀, ọmọ mélòó ló ní, ilé tó ń gbé gan tó ń rówó lé san àbó rí san. Tó bá ti wá di ní oṣù bẹ̀rẹ̀, oníkálukú ọlọ gbóúnjẹ èyí tó ṣe déédéé iye èèyàn tí ń jẹ lábẹ́ rẹ̀. Àwọn náà sì ti mọ̀ yín pé tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, kò sí tàbí ṣùgbọ́n ti bùṣe. Eléyìí yóò dín àwọn olè kù, yóò dín àwọn ẹni tí wọ́n máa wá burú fọ́mọlàkejì kù, yóò jẹ́ ká lè máa gbélé ayé lálàáfíà. Ètò sì dá wa lójú òun náà nípa àwọn tó lè ṣe bẹ́ẹ̀ pọ̀, ṣùgbọ́n màtara ẹni nìkan kò jẹ́. Ẹ jẹ́ ká láàánú àwọn èèyàn, nítorí pé àwọn ọmọ okódùn ro làgbẹ̀dẹ ń pọkọ́tà. Ẹ àgbẹ̀dẹ náà ń dáko lẹ́yìnkùlé, kọ̀sálẹ̀ máa lu ọkọ̀ tiẹ̀ náà láti dáko, ṣùgbọ́n àwọn ọ̀kájúlù tẹ́mi bá ràn án lọ́wọ́ pẹ̀lú bí tí ṣe ń ṣeun, ó dájú pé ìlọsíwájú jọ bá gbogbo wa ni. Ọ̀nà wo ló fi gbé mi? Tẹ́mi bá ṣe ìrànlọ́wọ́ fẹ́ni tí ò ní, kò ní ronú àti ṣàìdá sọ́mọlàkejì. Kò ní di pé àwọn kan lọ máa mú ìbọn pàdé yín níbi tẹ́ ń ti ń tajà. Ẹ ti ń tajà bọ̀ látàárọ̀, nígbà tó wá dago 7 ìrọ̀lẹ́, ẹnìkan wá gbé bájínà tùdé, ó ní sórí kó owó tẹ pa ara ta kó má fi máa fọ́ orí ẹ. Ó kó jáde àbó ní kó jáde, ó kó jáde. Ṣùgbọ́n tí ń bá ṣe ìrànlọ́wọ́ fún tẹ́lẹ̀ ṣe ìrànlọ́wọ́, kò túmọ̀ sí pé àìṣe ìrànlọ́wọ́ fún ọ, ọ̀sọ̀ olè tó ń jáde halal o. So eléyìí túmọ̀ sí wípé nígbà tá à ń bá ti ń sànù, ìbàjẹ́ ò dínkù láwùjọ wa. Ẹ sì rí nígbà tá à ń pàkíyèsí àwọn olówó, tẹ́lẹ̀ mi wọ́n sọ pé ọ̀dà pẹ̀lú gbogbo ń tẹ́ sọ, kí ló ń lè ṣe? Níta àwọn àròpọ̀ lè ṣe ni pé oúnjẹ ní kó rà, wàá rà kó pín fáwọn èèyàn pa òun ọmọ bó ṣe lè pín fáwọn èèyàn. Ṣé tó ń bá fún yín lówó, ṣé ẹ lè ra ẹ pín fáwọn èèyàn mú wa? Ẹlòmíì akramakumullah, 3 million péré ló mú wa. Adúró oúnjẹ tààrà, adúró èèyàn tí ó gbà ń bẹ́ẹ̀, tínú gbogbo wọn máa dùn wípé lẹ́yìn ó sì bá wọn déjọba yìí. Ìrànlọ́wọ́ ńlá ni téèyàn bá lè ṣe. Ọ̀dà 3 million ó ń bẹ nínú wa bá ṣe jókòó yìí. Ẹni tó yẹ pé tó bá mú 3 million nínú owó rẹ̀ lọ́dún kan, wàláì kò dín nǹkan kan kù fún. Olúwa Ẹlẹ́dàá ó tún sínà tó ju eléyìí lọ fún ọ yàtọ̀ sí zakat. Ọ̀dà mo wá fi 3 million mo fi ràn àwọn èèyàn lọ́wọ́, inú tèmi kò dùn wípé a mo dá sí bí a ti ṣe ran ẹni tó tún pọ́n lẹ́kún. Gbogbo eléyìí ń bẹ́ẹ̀ nù kẹtọ́ yẹ ká mójútó jàmá. Ìyà ń jẹ àwọn èèyàn wa, ọ̀pọ̀lọpọ̀ ń di kiri yó látàrí pé wọ́n fẹ́ fún wọn lágolo ráìsì ẹyọ kan. Ẹ̀rọ àwọn màmá màmá tẹ́lẹ̀ pẹ̀lú míì tìbòrí tìbòrí ni èyí tójú bá ń tì, tó bá di pé ó bá débẹ̀ ní ọ̀sọ̀ ìbòrí sínú báàgì. Àwọn náà ti rí nísìn nígbà tá à máa ń pín nǹkan tá à ń pín, ẹni tí èsè mùsùlùmí wọ́n máa lọ yábòrí, àwọn náà wà pé àwọn fẹ́ gbà. Táwọn bá ti wá mọ̀ gba Islam, tó bá ti gba Islam á ràn ọ́ lọ́wọ́. Torí ẹ̀ Olúwa Ẹlẹ́dàá kó ràn wá lọ́wọ́. Tábà fi rí wòye ẹ̀mí insha Allah ká ti rí ké púpọ̀ nínú wa, àwa náà ń gbìyànjú láti ṣe bẹ́ẹ̀, nítorí pé tó o bá ràn àwọn èèyàn rẹ lọ́wọ́, ta ló tún ràn lọ́wọ́? Tí wọ́n ò bá kún wọn, ta ló tún fẹ́ kún? Bákan náà ká mọ̀ pé anábọ̀ Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹ̀kọ́ tó fi kọ́ wa, òun náà ni pé tí Ramadan bá ti tán báyìí, gbogbo ẹni tó lówó bá fi ṣe kòńgẹ́ àti jẹ́ ipò ṣe sùyàmù Ramadan parí nínú oṣù Shawwal eléyìí tá a ti wọ̀ báyìí, tó ní jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú rẹ̀, kó ṣe sùyàmù ọjọ́ 6. Ọjọ́ 6 tẹ́ bá ṣe sùyàmù rẹ̀ nínú oṣù Shawwal, yóò dàbí ìgbà tí gbogbo ọjọ́ ayé la fi ṣe sùyàmù. Olúwa Ẹlẹ́dàá kó ràn wá lọ láti ṣe bẹ́ẹ̀. Dáadáa tẹ́ ń ṣe nínú Ramadan, ẹ dákun ẹ má pàtì. Gbogbo aburú, gbogbo àìdá eléyìí tẹ́ jìnnà sí nínú oṣù Ramadan, ẹ dákun ẹ jìnnà sí. Ọba tó ní Ramadan, òun náà ló ní gbogbo oṣù, kò sì sí ìgbà tí ò lè pààyàn. Gbogbo níta bá sì ṣe tá a fi kúrò nílé ayé yìí, Tó bá jẹ́ dáadáa, yóò jẹ́ ká rí dáadáa. Tó bá jẹ́ àìdáa, yóò sì wá lẹ́ni tí yóò bọ́ sílé àwọn aláìdáa. Olúwa kó má jẹ́ ká bára wa ń bẹ̀. Akramakumullah, ìsokùn ẹbí pọ̀ dọ́wọ́ wa. Ẹ̀yin ìyàwó ilé, ẹ máa ṣe dáadáa sáwọn ọkọ yín. Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́rọ̀ sáwọn òbí yín lẹ́nu. Ẹ̀yin òbí, ẹ máa ṣe dáadáa sáwọn ọmọ yín. Gbogbo ẹni tó bá wà nípò kó ṣe àkóso lórí àwọn èèyàn, àánú àwọn èèyàn ọ̀dọ́wọ́ rẹ. Jẹ́ ẹni tó ṣe wípé ọ̀n rántí lọ́jọ́kọ́jọ́ Olúwa ẹlẹ́dàá ó bi ọ́ léèrè tó bá di lọ́la gbẹ̀ndàl kìyàmà. Olúwa ẹlẹ́dàá kó fún gbogbo wa ní dáadáa sí i. Bá a ti ṣe wá ń sọdún yìí báyìí, abẹ́ Allahu azza wa jal, oore tó lówà máa fi ṣe àwọn ẹrú rẹ̀ nínú ọdún, Olúwa kó jẹ́ kí gbogbo wa ká nípìn bẹ́ẹ̀. Olúwa ẹlẹ́dàá wa kó má fi léyìí ṣàṣemọ́ fún wa. Olúwa kó túbọ̀ bá mú Ramadan wa láwọn ọdún púpọ̀ tí ń bọ̀ níwájú. Olúwa ẹlẹ́dàá wa kó sì jẹ́ ká lè máa ṣe pẹ̀lú àlàáfíà àti ìbàlẹ̀ ọkàn. Olúwa ẹlẹ́dàá kó tẹ́wọ́ gbé tá a ṣe. Olúwa kó má dàlù wa láyà. Àwọn òbí wa tí wọ́n ti kú, tí wọ́n kú lórí ẹ̀sìn Islam, tí wọ́n kú lórí pọ́ńtẹ́lítà Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, Olúwa kó bá wa foríjì wọn, Olúwa kó bá wa kẹ́ wọn, Olúwa kó bá wa gẹ̀ wọn, Olúwa kó bá wa síjú àánú rẹ̀ wò wọn. Ẹni tí ń bẹ nínú kẹ́ nínú wọn, bá wa ṣàlékún rẹ̀. Ẹni tí ń bẹ nínú dààmú, bá wa mú kúrò fún wa. Olúwa ẹlẹ́dàá wa, wa tá ń bẹ láyé, jẹ́ a máa bẹ lórí al-Islam. Gbogbo jọ́tọ̀ bá gbẹ̀mí wa, gbẹ̀mí wa lórí al-Iman. Bá wa dá àwọn ọmọ wa sí, ṣe wọ́n lọ́mọ alálùbáríkà. Etí tí ń ṣe dáadáa nínú wa, Olúwa má bá yí padà sáìdá. Eléyìí tí ò gbọ́rọ̀, tí ò ṣe dáadáa, Olúwa bá wa tún wa ṣe. Abẹ́ Allahu azza wa jal fórílẹ̀-èdè wa, Olúwa kó bá wa tún orílẹ̀-èdè wa ṣe. Àlékún dáadáa, àlékún lọ síwájú, Olúwa kó bá kó gbé orílẹ̀-èdè wa, ìlú wa Ògbómọ̀ṣọ́. Abẹ́ Allah, àlékún dáadáa, àlékún dàgbàsókè, Olúwa kó bá gbé wa nù lóyìí. Olúwa ẹlẹ́dàá wa kó jẹ́ kí ìpín tàwa mùsùlùmí ó pọ̀ nínú rẹ̀. Abẹ́ Allahu azza wa jal fún àwọn ilé tí ń dàrú, Olúwa kó bá wa tó. Ètí ó dàrú, Olúwa kó má jẹ́ ó dàrú láéláé. Olúwa ẹlẹ́dàá wa, ìjẹ́ mùsùlùmí wa, Olúwa kó túbọ̀ fún wa ní òye àti ìmà àti agbára eléyìí tá a fi máa ṣe. Olúwa kó má gba Ìsìlámù mọ́ wa lọ́wọ́. Allahumma rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Allahumma innana abiduk, abna'u abidik, abna'u ima'ik, nawasina biyadik, madin fina hukmuk, adlun fina qada'uk. Nas'aluka bikulli ismin huwa lak سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن العظيم ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همنا وهمومنا برحمتك يا أرحم الراحمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اقض لنا حوائجنا كلها، دقها وجلها، سرها وعلانيتها، أولها وآخرها، ظاهرها وباطنها، برحمتك يا أرحم الراحمين. اللهم تقبل صيامنا، اللهم تقبل قيامنا، واجعلنا من عتقائك من النار. اللهم اجعلنا ممن صام رمضان إيمانا واحتسابا، واجعلنا ممن قام رمضان إيمانا واحتسابا، واجعلنا ممن وفقت لقيام ليلة القدر إيمانا واحتسابا. ربنا اغفر لنا ولوالدينا ولأمهاتنا ولجميع موتى المسلمين الذين شهدوا لك بالوحدانية ولرسولك بالرسالة وماتوا على ذلك، واغفر لنا وارحمنا إذا صرنا إلى ما صاروا إليه. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. وعليكم السلام.